Lórí àṣírí tí ọkùnrin tó lówó jù ní gbogbo ilẹ̀ adúláwọ̀ àti Nàìjíríà, Alhaji Aliko Dangote, tó tú láìpẹ́ yìí wípé odidi 100 mílíọ̀nù dọ́là, $100 million, tí yóò lé ní 100 bílíọ̀nù náírà, ₦100 billion orílẹ̀-èdè yìí ìlú ń fi ra ilẹ̀ tó ń kọ́ ilé ìfọpo òun sí, èèyàn rìfáìrì, lágbègbè Ìdàṣọ̀ tó wà ní Ìbẹ̀jú Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó. Àwọn ọmọ bíbí ìlú Èkó, ìyẹn ẹgbẹ́ àwọn ọmọ Èkó pàtàkì, wọ́n mà ti kọ lẹ́tà sí ìjọba ìpínlẹ̀ Èkó lábẹ́ gómìnà Olúṣọlá Babájídé Sanwó-Olú lórí ọ̀rọ̀ owó náà, tí wọ́n sì ní kí gómìnà kó wá ṣàlàyé bí wọ́n ṣe gba owó ọ̀hún àti bí wọ́n ṣe ná nítorí pé wọ́n fi àwọn sínú òkùnkùn. Ẹ rántí pé lásìkò láìpẹ́ yìí, bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, tí Dangote tó ń sọ̀rọ̀ nípa ilé ìfọpo ẹ̀, pàápàá nígbà tí òun àti iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sí ọ̀rọ̀ iye tí wọ́n ń ta epo Nàìjíríà tẹ́jọ́ ń ta wọ́n síra wọn. Dangote tú àṣírí pé òun kò rí ìrànlọ́wọ́ tàbí owó kankan gbà lọ́wọ́ ìjọba àpapọ̀ fún ilé ìfọpo tó ń kọ́, tó sì ní kódà ní ìpínlẹ̀ Èkó tó ń kọ́ ilé ìfọpo náà sí, 100 mílíọ̀nù dọ́là tí ó lé ní 100 bílíọ̀nù dọ́là náírà, ₦100 billion, ìní òun fi ra ilẹ̀ éékà bíi 7,000 tó ń kọ́ ilé ìfọpo náà sí. Níṣe ni àwọn ọmọ ìpínlẹ̀ Èkó pàtàkì ẹgbẹ́ wọn tí wọ́n ń pè ní The Renaissance Patriot Foundation iná mà ti fariwo bọnu pé ó dàbí pé jìbìtì ti wọ ọ̀rọ̀ owó tí Dangote sọ yìí o. Ó ní tí ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ Èkó ń sọ tẹ́lẹ̀ ni pé àwọn kò gba kọ́bọ̀ kan lọ́wọ́ Dangote, àti pé wọ́n fi ilẹ̀ náà ṣàánú ẹ̀ ní láti jẹ́ pé yóò fi pèsè iṣẹ́ fáwọn ọmọ ìpínlẹ̀ Èkó, àti pé ìlú Èkó ni yóò wúlò fún un. Ó ní ṣùgbọ́n bí Dangote ṣe wá tú àṣírí yìí tó jẹ́ kó di mọ̀ pé owó rọ̀gùrọ̀gù bẹ́ẹ̀ ló ń fi ra ilẹ̀, ó láwọn fẹ́ mọ àwọn tó gba owó náà nítorí pé àwọn aráàlú tó ní ilẹ̀ náà wọn ò jàǹfààní nínú owó náà. Wọn láwọn fẹ́ mọ àkáǹtì tíjọba fi gbà á, ọwọ́ ẹni tó dé sí àti bó ṣe náwó náà, nítorí pé owó ọ̀hún ti pọ̀ jù kí àwọn dákẹ́ lọ. Wọn wá kọ lẹ́tà sí gómìnà Babájídé Sanwó-Olú pé láàrin ọjọ́ 7 péré, àwọn kò fẹ́ kó ṣàlàyé ibi wọ́n ṣe gbowó lọ́wọ́ Dangote, ibi tí owó dé sí àti bọ́n ṣe ná owó ọ̀hún. Lásìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí, ìjọba ìpínlẹ̀ Èkó tàbí gómìnà Babájídé Sanwó-Olú kò tí ì fèsì tàbí dá àwọn ẹgbẹ́ ọmọ Èkó pàtàkì ìyẹn The Renaissance Patriot Foundation lóhùn.